Tó ń jó yẹn. Mo fi Ọlọ́run ọba tó dá mi búra. Àwọn tó bá bá màmá ṣe kékeré náà lè sọ̀rọ̀ èèyàn tán yà ní Ṣàngó Òde. Ọmọ ìgboro gidi ni màmá. Ṣé rí ibi tí mo ti kọ́kọ́ ń wò? Mo wò pé nígbà tí n bá wo gbogbo ẹ̀ tán kí n tó wá sọ̀rọ̀. Ṣé rí ibi kan tí màmá ti wọ gown, bí ready made gown báyìí, tán wọ lovers sí. Màmá ń jó tàkasúfèé bí ọmọ 16 years. Mo kọ́kọ́ wò, mo kọ́kọ́ ti ń dá rẹ́rìn yẹn sí pé, ah ah, báwo ni màmá ṣe mọ gbogbo àwọn ọjọ́ àwọn ọmọ Gen Z yìí? Báwo náà ṣe mọ̀ ọ́ jó? Gíran ni ìyá Esabod o. Ìbá ṣe rí ìyá yẹn, ẹ bá ń gbọ́ ara ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀, ara ọ̀tọ̀ọ̀tọ̀ ní kíní kan yọ. Bọ̀ ká má parọ́. Gbogbo ẹ̀yin Bọ́lá Ọlá ti lọ ovation. Kí la máa tún pè yín tẹ máa ń gbé event tẹ wá bẹ́ẹ̀? E.g. àwọn Mr. Adé Adédèjì. Ta ló tún gbé? E.g. àwọn pàṣẹ ọ̀rọ̀ orí ibi tí mo ti ń wò ni mò ń sọ yẹn o. E.g. ẹnìkan náà tó lo igu àyà àbí igu kìíní kan. Ah! Kódà ẹ gbìyànjú. Ẹ̀yin tẹ́ ẹ bá wa mú wá sí orí ìkànnì tí wá ń bí, ká máa rí wò. Ah! Ṣé ẹ ti rí Mr. Adé Adédèjì yẹn? Kùndùsù fún yín o. Ah, you try. Ká má wàá parọ́, ká má ṣèké. Ẹ jẹ́ ká yọ tàbòsí kúrò. Ẹ jẹ́ ká yọ ti sentiment kúrò. Tá bá ń jà, ẹ jẹ́ ká parí ẹ̀. Party màmá dùn. Wàláì. Been looking at it látorí phone. Party yẹn sweet. Láì ṣe Naija. Ah! Láì ṣe Naija. Ah! Ohun tó ń ṣe yẹn ní party yẹn, bọ́n ṣe ṣe yẹn, as in báwọn èèyàn ṣe be happy. Ẹ mọ̀ party Naija bó ṣe máa ń rí ni. Ah! Ẹ mọ̀ party Naija táwọn aláyé bá ṣe, tẹ́ bá lọ, ẹni tó bá lọ party gidi ni mò ń sọ o. Mi ò sọ party àwọn ìyá ṣúkúrá lẹ́gbẹ̀ẹ́ ilé o. Tó bá ń lọ big party gidi, wàá mọ̀ pé wàláì tàláì tó bá ń ṣe lẹ́kọ̀ọ́ yìí kò yàtọ̀ sí party tí ìyá Esabod ṣe l'abroad, láì ṣe party Naija. Èmi ò mọ̀ pé party máa ń dùn l'abroad bẹ́ẹ̀, torí máa ń wò wípé party wo náà fẹ́ ṣe l'abroad. But mo fi Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi búra. Ohun tí mo wò tí wọ́n ṣe fún ìyá Esabod, mo gbà á. So wọ́n lè ṣe nǹkan tó tó yìí nílùú òyìnbó láì ṣe pé wọ́n wálé wá ṣe. Àwọn ẹlòmíì gan máa ń torí pé kí party àwọn lè dùn, kó lè rárinrin, kí gbogbo nǹkan táwọn fẹ́ kó lè ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n máa ń ti abroad wálé wá celebrate birthday wọn ní Naija. Aláwàláì. So ó yà mí lẹ́nu pé ah ah, so party lè tó yìí, wọ́n lè ṣe nǹkan tó tó yìí ní abroad láì ṣe just gathering. Ah, wọ́n try. Wọ́n try. Tẹ̀gàn ni ẹ̀. Ọmọ yẹn sọ pé tá a bá jà, ẹ jẹ́ á parí ẹ̀. Ah, wọ́n try. Party yẹn sweet. Ó mú, ó mú, ó mú, ó mú yẹ́n yẹ́n sí ẹ́ sí ẹ́ sí ẹ́ sí ẹ́ sí ẹ́. Ó mú dání. Wàláì tàláì. Ah! Ẹ mú ìyá yín jáde. Ọlọ́run ọba gbẹ́ tó bá máa wá síta nínú ẹ̀yin olórí burúkú ní update. Tẹ bá fẹ́ wá kọ update fún ìyá Esabod, ẹ try as much as possible. Mi ì bú yín o, mo bẹ̀ yín ni o. Ẹ try as much as possible. Ẹ gbé ìyá yín jáde. Wàláì tàláì. Ẹ try kẹ́ mú mother yín jáde. Ká ní kò ṣe pé ìyá Esabod jẹ́ èèyàn kan tó jẹ́ wípé independent mama ni wọ́n ni. Ah ah. Irú wọn míì sì máa ń padà lọ wọ́kọ tó máa wà lákàtà ọkùnrin. Wàláì tàláì. With her stature. Wọn ò tí ì dàgbà ju ẹni tó tún lọ ń fọkọ mi. Tó bá wish. So ìwọ tó bá fẹ́ bú wọn, ìwọ tó bá fẹ́ bú ìyá yẹn, tó bá fẹ́ ṣe analysis lórí bàtà, báàgì, loafers tó wọ̀, nice ready made gown yẹn, try kó mú mọ̀mọ́ ẹ wá. Jẹ́ ká kọ́kọ́ rí mọ̀mọ́ tiẹ̀ náà. Nítorí lójú títí tèmi o, àfẹ́n tó bá fẹ́ gbẹ̀ṣẹ̀, lẹ́yìn tẹ́ bá fẹ́ fi ẹ̀jẹ̀ burúkú fracas wà lára yín ṣe, òun nìkan ṣe ló kù. Lẹ́yìn oní sọ wípé party yẹn dùn o. Allah, wọ́n náwó, wọ́n nára, Ọlọ́run, very sweet, very classic. Allah, very classic party. Ah ah, wọ́n tún gbólórin lórí stage. Ah, èmi ò tí ì rí irú yẹn rí l'abroad. Mi wàláhì, èmi lèmi sọ, mi mọ̀ tẹlòmíì o. Ẹ mọ̀ nǹkan téèyàn bá rí lèèyàn máa sọ. Nǹkan téèyàn bá dẹ̀ mọ̀, òun lèèyàn máa sọ. Èmi ò mọ̀ kán máa ń ṣe irú party bẹ́ẹ̀ yẹn nílùú òyìnbó. Mo fi Ọlọ́run bá búra. Mi mọ̀.
Mi ò mọ̀ pé party máa ń rí bẹ́ẹ̀ yẹn l'abroad, torí mo ti ní àwọn tó jẹ́ pé tó bá fẹ́ ṣe birthday ní round figure age tó ti ń dàgbà bẹ́ẹ̀, wọ́n máa ń dìídì wálé. Wàláì. But mi ò mọ̀ pọ́n lè ṣe ohun tó tó yẹn nílùú òyìnbó, tó máa da, tó máa dùn, tó máa lárinrin, tó máa ṣe fojú rí, tó máa ṣe analyse bẹ́ẹ̀ yẹn. Ah, wọ́n try o. Ah, wọ́n try, wọ́n try. Ẹ kú ìnáwó mọ̀mọ́. Ìyá Esabod. Ẹ kú ìnáwó. Ọlọ́run á túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí yín o. Gbogbo ètò kù tẹ́ máa lò ní ayé yín, ẹ̀ ní fìnira lò. They love you here o. Ẹni akin ni o, kẹ́ ẹ bá mú cake ránṣẹ́ sílé. Ọmọ ẹran kùkùté 2 by 2. Mo wá rí ẹ. Wọ́n ní mo rí update èèyàn kan, mo rí àwọn update méjì kan. Wọ́n ní òmíì mimic ìyá Esabod. Èmi ò tiẹ̀ ń sábà wo ẹ̀ náà, but máa ń mi tí kí n tèmi pẹ̀lú títí tiẹ̀. But wọ́n ṣà ní òun mimic ìyá Esabod. Wọ́n ní òun mimic ìyá Esabod. I don't know. But nǹkan kan tí mo kàn fẹ́ sọ fún ẹ ni wípé, ṣé o rí pé Ọlọ́run ti gba orun lójú títí ẹ náà? Bọ́lọ́run ṣe gba orun lójú mentor ẹ, ìyẹn màá ẹ, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ń gba orun lójú títí ẹ náà. Ó wá síta, ó kọ apology, ó tún padà wá láàárín òru, ó tún wá ń ṣe apology video. Ṣé o rí pé Ọlọ́run ti gbà sí mi lọ́wọ́ ẹ? Béèyàn bá ti darapọ̀ mọ́ ìránṣẹ́ èṣù, tíyàn bá ti ń hùwà èṣù, àwọn èèyàn máa ń sọ pé lèmọ́mù tó níyàn máa mú ni, ọmọ tiẹ̀ náà á jẹ́ ń bẹ̀. Ìwọ tó lóo fẹ́ bú àwọn ìyá àwọn èèyàn kan, ìwọ tó lóo fẹ́ fìyàn kan ta yín, ìdààmú máa dé báwọ náà. Torí ńgbà táwọn tó jẹ́ pé wọ́n rí pé o lè fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rí àwọn lára, táwọn èèyàn bá jẹ́ kán sinmi pẹ̀lú complain, àìnísinmi, wọ́n á gbé lé wọn náà lọ́wọ́. So àìnísinmi tán ti gbé lé ẹ lọ́wọ́ pẹ̀lú complain nípa ẹ̀ táwọn èèyàn tí èmi gan ti fi message bayé Ìyábọ̀ jẹ́ lórí Instagram lórí ọ̀rọ̀ ẹ̀. Wàláì. Mo wà lára àwọn tó ti wọ inbox Ìyábọ̀ lọ lórí Instagram tí mo ti fi message bà títí ẹ̀ jẹ́. Pé níbo ló ti rí èyí? Àṣírí ni mo gé fún ẹ̀yin, èmi ń parọ́. Ohun tí mo ṣe ni mo sọ yẹn. Mo wà lára àwọn tó ti lọ orí Instagram lọ bá Ìyábọ̀ tí mo ti kọ ọmọ, mo ti report ẹjọ́ sọ́dọ̀ ẹ̀ pé wàá ba ayé ẹ̀jẹ̀, wàá tarnish image ẹ̀. Okay, ó ń ṣe show nísìn. Nígbà tí ò ń ṣe show pé o fẹ́ bèbú, kò ṣe show pé o support màá ẹ̀ jọ 2 by 2. Èèyàn mélòó lórí tó comment sórí show ẹ̀yìn? Ó rí pé wọ́n wá bẹ́ẹ̀, ó rí pé wọ́n bẹ́ẹ̀ ṣí ẹ̀. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Bó ṣe máa ń rò nìyẹn. Wọ́n máa fi ẹ́ koná ni, wọ́n á fi ẹ́ koná. Tó bá wá yá, wọ́n á yọ ẹ́ kúrò. O ò tí bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣe. Àmọ́ àwọn tó ti ń bá wọn ṣe látayé green tán forí laná. Manager, ó ṣẹ̀wọ̀n, wọ́n tì mọ́ guard room, wọ́n tì mọ́ Ẹlẹ́rẹ̀ police station, wọ́n tì mọ́ gbogbo ìgbà. Mo gbọ́ ńgbà kan tán tún ní stress yẹn gan ó jẹ́ kóyún bàjẹ́ mọ́ lára. Jọ, where manager today? Wọ́n ti fà mú to manager. Manager yẹn enjoy sóté, wọ́n ń gbé sùn sótẹ́ẹ̀lì ni o. Ó mọ kán máa gbéyàn sùn sí Radisson. Ohun tó bá lè méyàn àtèèyàn kan jọ ṣe débi pé wọ́n jọ ń sùn sótẹ́ẹ̀lì. Wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀, wọ́n jọ ń sùn sí gbẹ́rígbẹ́ kiri. Wọ́n tún jọ ṣẹ̀wọ̀n, wọ́n tún jọ tì wọ́n mọ́lé, wọ́n jọ ṣe kinní kan bákan. Ṣé o mọ irú èèyàn yẹn bóyá jẹ́ síyàn? Jọ 2 by 2, béèrè lọ́wọ́ màá ẹ̀ pé manager dà lénìí. Àìmọye wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Béèrè lọ́wọ́ màá ẹ̀ pé gbogbo àwọn tó máa ń bá wọn ṣe, tó máa ń bá wọn gbé mọ́tò kiri, tó máa ń bá wọn pín rice dìríkà kan, gàrí dìríkà kan ní gbogbo last year, upper year. Béèrè lọ́wọ́ pé gbogbo wọn dà. Wọ́n ti lé wọn dànù. Tí ẹ ń bọ̀. Ṣé o mọ nǹkan? Ohun tó máa ń fi irú yín ṣe rèé, ó dẹ̀ máa padà dùn ẹ́. Gbogbo àwọn tó lè ṣe ẹ́ lóore, wà á ti bá wọn jìjà ayé wọn. Wà á ti torí pé òun support wọn, wà á ti bàjẹ́ lọ́dọ̀ àwọn tó yẹ kó help ẹ. Gbogbo ibi tó ti lè rí oríire ṣe, wà á ti ba bẹ̀ jẹ́ nítorí pé òun gang fight. Sórí by the time tó bá ṣí ẹ lẹ̀, o ò ní lè, by the time tó bá ṣí ẹ lẹ̀, o ò ní lè padà lọ sọ́dọ̀ àwọn tó ti bú mọ́. Ọ̀rọ̀ ẹ wá dàbí iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Nígbà tọ́gá ẹ parọ́ lórí íńtánẹ́ẹ̀tì pé òun ní kóun lọ delete picture lady tó gbé.
Nígbà táwa ń sọ fún yín pé ọ̀gá ẹ̀kọ́ irọ́ ló ń pa, ṣé kò tí wà wọ́n sáwọn èèyàn nísìn nígbà tán rí ẹ tó nǹkan apology note? Àwọn tó ń rí ẹ nígbà náà, àwọn tí wọ́n mọ̀ wípé ó bọ́ síta, ó ṣe apology video. Ṣé ọ̀gá ẹ̀ náà ló ní kó lọ ṣe apology video? Ìlébé jọ, àwọn ọmọ ewé wọ́n ti report ẹ die fún Ìyábọ̀ kó tó sọ fún ẹ pé kó wá ṣe apology video. Wọ́n ti report ẹ kú fún un nígbà tí ó dẹ̀ fẹ́ kó o da sánsán sínú gàrí òun, kò jẹ́ kó fẹ́ kó o jẹ́ kóun ṣoore dáràn, torí ìwọ kọ́ ló máa kọ́kọ́ help. Ṣé kò ní ní kó bọ́ta kó wá ṣe apology video fún màmá? Ó wá ṣe ẹ mẹ́ni tó ṣẹ̀ ẹ content olórí burúkú wo ló ń ṣe? Ṣé tí ọ̀rọ̀ bá jẹ́ téèyàn, ọlọ́rọ̀ ò ní mọ̀ pé òun lòun lọ́rọ̀. Orí ẹ ti dàrú, orí ẹ ó ti dàrú. Wò ó, jẹ́ ń sọ fún ẹ, ó kó parun ló ń lọ, ó kó parun òun ló ń lọ. Sórí 1 million tán gbélé ẹ lọ́wọ́ yẹn tó fẹ́ fi bà ọjọ́ ọ̀la ẹ jẹ́, tó fẹ́ fi bà career ara ẹ jẹ́. Mo pity condition àwọn ọmọ ẹ tí ò ní bàbá tó kó jọ àti ẹ̀jẹ̀wọ̀ tó níwà. Ìwọ tó àti ọ̀ èjì ó ti bímọ fọ́kọ méjì, wọ́n tún òtún ìkankan gbé lọ́dọ̀ ẹ̀ nínú wọn. Máa gbọ́ o, àìníwà ẹ náà, o ò lè rọ́kùnrin kankan gbé ẹ sílé. Tó bá tún fi wà, wàá tún fi bá àwọn kan kékèké kékèké tó ń ṣe táwọn èèyàn lè máa fi help ẹ, wàá tún fi bàjẹ́ jọ. Níbo ló fẹ́ fojú sí? Ṣé o lérò pé wọ́n lè máa dáwó fún ẹ? Ṣé o rí gbogbo àwọn tó ń dáwó fún, gbogbo wọn náà ti sá kúrò lọ́dọ̀ ọ̀má ẹ̀. Gbogbo àwọn màmá màmá tó máa ń assist ẹ̀, tó bá ti gbé ìṣòro ayé yín wá bá wọn, gbogbo wọn gan ti fàmútù. Àwọn èèyàn gan ò dáwó mọ́. Ṣé o lérò pé wọ́n máa continue láti máa dáwó fún ẹ lọ? Òun ló ṣe wò pé next thing tó máa ṣe, tó bá ti bú ìyá Esabod, ìwọ náà lọ gbé, o lè gbà wàá gbábọ́ oúnjẹ síwájú, wàá máa mimic ìyá yẹn, wàá máa fi wọ́n ṣe lẹ́yà, wàá máa fi wọ́n, wàá máa fi wọ́n, wàá máa ju sub sí ìyá 65 torí pé òun support màá ẹ̀ lórí burúkú tó ń pè sàwáwù ẹ̀ ní màá ẹ̀. Àbí o mọ̀ pé sàwáwù ẹ̀ lòkété? Ayé ẹ̀ ti ta. Nígbà tó bá ibi tó ti mọ̀ ní wẹ́ pé ohun tó ń fẹ́ kó wá fayé ẹ̀ ṣe ní fracas. Nígbà tó bá ń ṣe fracas, wọ́n á máa wù ẹ́ àtàwọn àgbàlagbà baálé ilé táwọn ọmọ wọn ti ga tó wọn lórí ìdúró, àwọn náà máa ṣe wèrè, wọ́n á máa comment kiri ọ̀dọ̀ yín. Àwọn aláìlérò ọkùnrin, àwọn tí wọ́n ń ṣe ọmọ kékeré, àwọn ọkùnrin tó ń pè ní uncle daddy, àwọn náà máa comment, wọ́n máa ṣe èrè kiri abẹ́ yín, wọ́n náà máa bá yín ṣe update, wọ́n máa fi òwe ṣe update. Ayé gbogbo wọn ti ta. Wàláì. Wọ́n mú ẹ, ó fi fracas, ó lóò fẹ́ ṣe rere, ó fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe movie, ó fi fracas lò gbèsè ayé. Ó mọ̀ pé ó máa parun ni, ó máa parun ni, ó máa parun ni. Ìlébé fat lèmi sọ fún ẹ, ó máa parun ni. Ọmọ ẹ sọ fún ẹ pé ṣé orí lẹ́yìn àrínsọ yìí, o ò lè ṣe nǹkan míì mọ́, lọ kọ́ sílẹ̀. Nígbà tí Tóyìn jáde lọ́jọ́ kìíní àná tó disclaim ẹ̀, gbogbo ayé ń bu. Ṣé kò mọ nǹkan tó ń ṣe? Ó mọ nǹkan tó ń ṣe torí ó ti mọ̀ pé ológo fracas ni ẹ́. Ológo fracas, tó bá jẹ́ ọmọ kan tó dáa tó ní làákàyè, ó máa wà neutral ni. Ó ò ní máa ṣorí burúkú tó ń bẹ́ kiri, tó ń bẹ́ kiri, máa ẹ, máa ẹ, máa ẹ. Olórí ibú. Ó wá jáde lóru ọ̀gànjọ́, ó ń ṣe apology video. Ó ní ẹ̀wọ̀n náà mímí kí ẹnìkan, ẹ ò mẹ́ni tó ṣe o, ẹ wá síta wá ṣe, o kọ́kọ́ kọ write up apology. Jọ̀ṣọ́ kété náà ló ní kò kọ̀ yín. Report ti pọ̀ jù lọ́dọ̀ Ìyábọ̀ ni. Report ẹ ti pọ̀ jù lọ́wọ́ ẹ̀, òun gan ti sú bọ̀, kò mọ nǹkan tó fẹ́ ṣe pé kí eléyìí tó ń jàràn ìròyìn lẹ̀ kó ṣáà tiẹ̀ lọ́nà. Report ti pọ̀ jù ni. Imagine kí wọ́n máa ju sọ́ọ̀bù fún Esabod. Ó rí pé ó ti ṣẹlẹ́yà. Mo bẹ́ẹ̀ bù. Continue. Awíkáwí wá lọ gbé wèrè kan jáde. Ó ní gbogbo content tí wọ́n ti ṣe sílẹ̀ rẹ̀. Gbogbo ẹni mélòó ló ń comment fún ẹ mọ́sìn? Bẹ́lẹ̀ bá wá sọ́dọ̀ ẹ̀, tó bá sọ̀rọ̀, wàá bú wọn. Bẹ́lẹ̀ bá comment sọ́dọ̀ ẹ̀, ó ti jọ wèrè tó fi ṣe mentor, ó ti jọ́ ti gbogbo nǹkan, ti gbogbo nǹkan. Bẹ́lẹ̀ bá wá sọ́dọ̀ ẹ̀, wàá comment, tó bá comment, ó ní wo comment mi kó mójú kúrò. Àní ẹ̀ máa sure. Wàláì, ká gbé fún àmẹ̀bọ̀. Àwọn míì máa comment wèrè sórí page bí báyìí. Wàá wò pé támẹ̀bọ̀ máa máa reply wọn báyìí, wàá pé ah, in fact, àwọn nǹkan tó yẹ kámẹ̀bọ̀ sọ kọ́ lè máa wò. Definitely ẹni tó mature ni. Ẹ̀yin máa gbé chat wọn ni, ẹ fún wọn lépè, ẹ bú wọn, ẹ rán wọn sílé.
Ó dàbí igi tó fi dáná kù. Òun ṣe òun náà, wọ́n ń ṣe content. Ṣé téèyàn bá fẹ́ ṣe content, kò yàtọ̀ sí kéèyàn máa ju sọ́ọ̀bù? Téèyàn bá mimic èèyàn, ẹni tó lọ́rọ̀ onímọ̀ pé òun lòun mimic. Ẹ̀rín yẹn pa mí. Nǹkan tí màá kàn jẹ́ kó máa kàn máa fi rán ẹ létí ni pé àwọn kan ti dá a sí òkété jù ẹ lọ. Àwọn kan ti loyal sí jù ẹ lọ. Béèrè lọ́wọ́ ẹ pé bo náà wà lẹ́nu. Àìmọye àwọn tèmi tí mi ò rántí mọ́. Àwọn kan ti loyal sí before you. Béèrè. Fọlá, wọ́n wọ́ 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 wọ́, wọ́n drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀ torí kó lè bá wọn wọ fracas. Torí tó bá ń béèyàn kan jà, kóun náà lè jáde kó máa bá wọn ṣe show. Kò dá wọn lóhùn. Kò wò wọ́n. Kò bá wọn mú sí, kò bá wọn mú kúrò. Ó ti gba freedom ẹ̀ báyìí. Ó gba freedom gan sóté. Ó ní free of mind, ó ní peace of mind. Kò ní ẹnìkan nínú kan, ẹnìkan kan ò ní sínú lẹ́yìn olórí burúkú Lizzy nìkan. Ọ̀bọ̀ ìwọ, wò ó, àwọn ọmọ ẹ̀ làánú mi ṣe. Bó bá dẹ̀ múra, mo ti sọ fún ẹ níjọ́ kìíní àná pé ṣé o rí ẹ̀wọ̀n tó escape lọ́wọ́ Lizzy yẹn? Bó bá múra rí, o sì máa padà lọ. Torí filinge filinge ẹ, ó pọ̀ jù lórí ayélujára lórí 1 million tó gbà. Filinge filinge ẹ, ó pọ̀ jù. Ẹni tán kọ́lé fún gan kò dá íńtánẹ́ẹ̀tì rú. Ẹni tán náà kọ́lé fún kò dá íńtánẹ́ẹ̀tì rú. Talkless wọ ní ₦1 million. Àwọn tí ọ̀gá ẹ gba ṣọ́ọ̀bù fún tó rajà síbẹ̀ fún wọn, wọn ò bá orí íńtánẹ́ẹ̀tì jẹ́ tó ẹ. Ó máa parun ni. Ìwọ gan máa mọ̀ pé nọ́mbà ti bá ẹ. Ní ìtò ṣe láti ọjọ́ Saturday àbọ̀jọ́ wo ni? Ìwọ gan gbọ́ ọjọ́ Friday ni. Ìwọ gan gbọ́dọ̀ mọ̀ wípé ìwọ gan ó ti rí wípé àwọn kan wà tí èèyàn ò kì í rí fín. Ọmọ ẹran, òun ló ń ṣe show yẹn, wọ́n wá síbẹ̀ wá bẹ́ẹ̀ comment. Tó bá ń ṣe fracas, wọ́n á máa wá hail ẹ. Ó mọ̀ pọ́n máa bá yí ẹ jẹ́. Ẹnu ẹ̀ ló wà yẹn, tẹ́ra mọ́. Máa mimic Esabod. Máa mimic wọn. Ó ti gbọ́? Máa mimic wọn. Àṣemọ́ ló ń ṣe lọ yìí.
So mo láwọn fìlà lóríṣiríṣi, ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ yàtọ̀ sí fìlà ṣẹlẹ́ṣọ tí mo wọ̀ yìí, gbogbo yín náà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tọkàntọkàn, ẹ máa mọ àǹkárá tí mo wọ̀ yìí. Ẹ àǹkárá ta fi sí òkú màmá ìyàwó bàbá Akíntóyè, òun làǹkárá yìí. Èmi ṣẹ́ra yìí àti wọ tèmi ni. Now, èyí tí a bá wá like style, bó ṣe jẹ́ simple style, mo láwọn style lọ́wọ́. Kì í ṣe àǹkárá ilé yìí o, but style, I'm talking about the style. Very simple style, kò gara, kò pariwo jù, ó rọra wà normal. Owó ní. Look at it, ẹ̀yin ìyá mi, ó fine ìbàjẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn style tó pariwo dáadáa lẹ fẹ́, tó mú yes, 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 ẹ mo láwọn style báyìí náà tó pariwo dáadáa, tó mú yes, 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 tó pariwo, mo ní wọn lọ́wọ́. Bákan náà, àwọn aṣọ summer wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo native fún summer, àwọn aṣọ tẹ́ lè fi lò fún summer ó wà. Mo láwọn three quarter ṣòkòtò, mo láwọn búbù. Ẹ jẹ́ turn camera mi kí n fi wọ́wọ́ yìí. Ẹ jẹ́ sáré turn camera. Búbù, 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 ṣé ti rí tẹ́ ẹ̀ wò yẹn? Three quarter ṣòkòtò nìyẹn. Ah, ṣó show dáadáa báyìí? Wọ́n dà pé kò show dáadáa, but anyway ṣá, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn náà. Mo bọ̀, camera mi, let me clean it. Ẹ ti rí èyí tẹ́ ẹ̀ wò yẹn. Ó ti show dáadáa báyìí. Eléyìí tẹ́ ẹ̀ wò yìí sí, kíní ni? Àdìrẹ búbù ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Àwọn aṣọ wà lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi nínú showroom wa bẹ́ẹ̀ náà, àwọn sábà bẹ̀. So àwọn aṣọ wà lóríṣiríṣi lọ́lọ́kan-ò-jọ̀kan. Àwọn èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. I'm available. Tó ẹ̀yin tẹ́ bá wá need àwọn big big lace, àwọn fine fine lace, fine fine style, ó ẹ̀ṣẹ̀ dé ni. Ẹ̀yin tẹ́ bá jẹ́ àwọn èèyàn tó sanra, mo display àwọn lace kan lórí live show lánàá. They are all beautiful and I have size 18, I have size 16, I have 14. Àwọn lace yẹn fine, ó dẹ̀ come with inner, kì í ṣe aṣọ tó máa ṣe yín lára síta. Àwọn fáfá wọ̀. Ẹ̀yin tẹ́ bá wá ní the pure white lace tó fi wọ́n fine kaftan, pure white or white and gold, ó wà ní Lady K African Store. Ẹ pè mí, ẹ wá rajà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gbogbo àwọn oúnjẹ ilẹ̀ wa, ó wà níbí báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan èlò àdúrà lọ́lọ́kan òjọ̀kan, àdúrà ló gba agbára kọ́, gbogbo ẹ̀ ló wà ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa. Gbogbo ẹ̀ pátápátá ó wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ́n sí ni. Mo láwọn aṣọ different different ones.
Ẹ wo style sí yìí, ara àwọn nínú ara tó dé lánàá ni style tẹ́ ẹ wò yẹn. Àwọn style bíi tún wà bẹ́ẹ̀ tí mi ò já sí orí igbá. So tẹ́ bá ti pè mí, àjọṣe video call, máa fáwọn ọjà wọ̀nyí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra gbogbo ní gbogbo nǹkan, ó wà níbí báyìí. Obì, orógbó, kúlíkúlí, kókóró, ah, kókóró aláta yẹn, oh my God, kókóró Abẹ́òkúta, ó fine dákú, ó wà crunchy. Ah, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn snacks sílé, pé bóyá kókóró, ẹ fẹ́ ra àwọn plantain chips, àwọn burger, peanut burger, ẹ fẹ́ ra àwọn kúlíkúlí aláta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí, mo wà available. Any country, bàbá yín send ẹ̀. So kò sí òtá kìtà nílé iṣẹ́ Lady K African Store, títí dórí bread, ẹran màálù, ẹran ògúnfe, pọ̀nmọ́, pọ̀nmọ́ wà, pọ̀nmọ́ tútù wà, pọ̀nmọ́ gbígbẹ wà, pọ̀nmọ́ tútù ó wà, pọ̀nmọ́ Ìjẹ̀bú gbígbẹ ó wà. So anything tẹ́ bá ti fẹ́, máa bọ̀. Bó dẹ̀ jẹ́ body cream náà ni, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tan notification bell, kẹ́ dẹ̀ bá mi like program tí mo ṣe lọ́wọ́. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣé gan, ó dàbọ̀.